Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà. Ẹ̀yin ọmọ Odùduwà, ìròyìn burúkú mi tún rèé o. Eléyìí tún shock èèyàn o, ó gbẹnu tán o. Ìròyìn burúkú nìyí o. Àsìkò ti tó kí iye everybody kó ṣí, àsìkò ti tó kójú everybody kó là, àsìkò ti tó kó ní kálukú sọ̀rọ̀ sókè kó tó dìgbà tó máa worst jù báyìí lọ, kó tó worst jù bá ṣe ń bá lọ yìí, kó tó worst jù báyìí lọ. Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, eléyìí tí mo gbé wá ìtún lágbára ò. Boko Haram yìí náà tún ní terrorist, ní kidnapper. Àwọn three in one ìnèmù yìí ni o: Boko Haram, terrorist, kidnapper. Eléyìí tún lágbára, ó tún gbẹnu tán o. A sì ń sọ àwọn kan kò tí ì tán lẹ̀. Ṣé kìí ṣe wípé àwọn people fẹ́ mọ̀ọ́mọ̀ frustrate wa? Ṣé kìí ṣe pé àwọn people fẹ́ mọ̀ọ́mọ̀ pa àwọn èèyàn sára, káwọn èèyàn má lè sọ̀rọ̀ mọ́, kí everybody ti weak, kí gbogbo ìròyìn ìbànújẹ́, ìròyìn ìbànújẹ́ yẹn kó ti weak everybody, kó wá bẹ̀rẹ̀ sí ní ìṣòro jù báyìí lọ ṣá? Because mi ò understand tó jẹ́ wípé àsìkò yìí gan wá ní àwọn people wá lọ́wọ́ ń ṣiṣẹ́ burúkú burúkú yìí. Àsìkò yìí ni wọ́n wá ń rọ owó burúkú burúkú. Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, mi ò fẹ́ rojọ́ jù. Ìkéde awareness ló ti délẹ̀ yìí. Tó bá jẹ́ pé gbàtà ti ń pariwo wípé ẹyẹ yìí o, ó bọ̀ ó bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́, ẹ jẹ́ àtètè dà wọ́n lẹ̀dẹ̀ kínní yìí, bóyá ká láwọn èèyàn bá turn up, bóyá kò ní dà báyìí mọ́ wa lọ́wọ́. Ṣùgbọ́n àwọn èèyàn kan tí ì kún, wọ́n kan tí ì gún, wọ́n ṣe bí pé àwọn ògbọ́n gbogbo atótòǹtótó wa, wọ́n ṣe bí wípé irọ́ là ń pa. Ẹ́ a lè sọ wípé Ọlọ́run ṣe é tó jẹ́ kí irọ́ tó là ń pa yẹn kó wá dùn òtítọ́ sìn, bí kò ṣe bí àwọn èèyàn ló lọ sí i. Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, èyí tí mo gbé wá yìí, ìwé ò ní ṣẹlẹ̀ sí yín. Ṣe rí fídíò àwọn kidnapper tí mo fẹ́ play, àti bí ṣe kìíní ṣe ṣẹlẹ̀, àti bí tí kejì ṣe ṣẹlẹ̀, ó ṣẹ̀ṣẹlẹ̀ ní o. Fresh one tún lélẹ́yìí o, fresh one tún lélẹ́yìí o. Lágbára Ọlọ́run, kò ní kọ̀ wá o. Ẹkùn òbí Boko Haram kidnapper terrorist bí wọ́n ṣe wọlé ọlá. Ah! Ta ló lè ka iye ìròyìn ìbànújẹ́ Boko Haram tá à ń gbọ́ èdè èdè? Èdè, ta ló lè ka iye ìròyìn yẹn? Ṣé tiẹ̀ wá rí lọ́wọ́ ìsìn, ó wá kọjá bẹ́ẹ̀. Àṣà tí rí kankan tẹ́lẹ̀ táwa kan ti ń pariwo Boko Haram, Boko Haram, kidnapper, kidnapper. Bẹ́ẹ̀ dẹ̀ ni mo pẹ̀lú ẹni tó sọ ń gbà yẹn lọ wípé à preamble là ń rí yìí o, testing testing làwọn people yìí ṣe o. Ẹ jẹ́ ká tètè múra kó tó di wípé preamble yìí máa wá padà di tòótọ́, kó tó di wípé eré táwọn people yìí ṣe yìí ó máa padà wá di ńlá. Mo pẹ̀lú ẹni tó dàbọ̀, mo pẹ̀lú ẹni tó rojọ́, mo pẹ̀lú ẹni tó ṣàlọ̀ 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 fún ìran ọmọ Yorùbá, pàápàá fún gbogbo Nàìjíríà. Ẹ tún wá gbọ́ yìí, lẹ́yìn tí Boko Haram ti gba 75 million, wọ́n tún gba ẹ̀mí. Boko Haram gba 75 million, ó tún gba ẹ̀mí. Boko Haram gba 75 million, ó tún gba ẹ̀mí. Kò tún wá tán síbẹ̀ o. Ẹ má jẹ́ rojọ́ jọ, ẹ jẹ́ kí n play àwọn fídíò méjèèjì fún wa ká farabalẹ̀ gbọ́. Ẹ jẹ́ máa bá wa ṣí ẹ̀ṣọ́ lásìkò yìí. Awareness tó lágbára ni nísìnyí báyìí sí gbogbo àwọn blogger, especially àwọn tó máa ń ṣe fracas yẹn, ojú everybody ti là o. Gbogbo àwọn speaker tí wọ́n tákù wa lórí ọ̀rọ̀ Yorùbá Nation tó ní wọ́n Nàìjíríà ni, ojú everybody wọn náà ti là báyìí. Ó wá kú kí ojú àwọn ènìyàn tí wọ́n tàn wọ́n lọ dìbò kójú gbogbo wọn làtọ̀ báyìí, kó má jẹ́ wípé ojú wọn máa lọ làṣájù lé ọ̀run wá fi kú ṣèfàjẹ́.
Ìyẹn ló kù báyìí ni mo ṣe ní ẹ máa bá wa ṣí ètò. Àsìkò tá a wà yìí kò bẹ́rẹ́ dé, kò bá ṣeré ṣeré dé, káwọn èèyàn máa mọ bó ṣe ń lọ, kára bẹ̀rẹ̀ sí ní jó everybody, kí gbogbo wa lè ṣe kiri, ká lè dìde, ká lè jà fẹ́tọ̀ wa, ká lè jà fẹ́mi àwọn èèyàn wa. Ẹ jọ, ṣé 75 million dọ́mọdé owó ni? Bóyá torí mi ò rí wọ́n, mi rí 10 million rí, mi rí 5 million rí, kò jẹ́ mọ̀. Bóyá ká ní mo bá rí 10 million rí sí àbí 5 million, bóyá màá mọ̀ pé 75 million kò tó nǹkan kan. Kí n ṣe kémi tẹ̀ kọ́kọ́ rí 10 million náà kí n tó mọ̀ bóyá 75 million kéré àbò pọ̀. Ṣùgbọ́n láì tí ì rí lójú ara ti tèmi, ah, 75 million lè ra gbogbo ayé o. Ẹ jẹ́ agbọ́rọ̀. Bó bá wù ìkẹ́ òbí Lady K ṣeré ẹ̀ yìí tí n bá sọ tó bá mú torí dání, mo fẹ́ kẹ́ mọ̀ pé nǹkan tó ti wà nú ẹ̀jẹ̀ ni o. Àsìkò eré kọ́ la wà yìí o. Àsìkò eré kọ́, ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi. Àwọn another 15 people, Boko Haram tí ó ti kó wọn lọ. 15 people out of àwọn 15 yẹn, àwọn kan wà bẹ́ẹ̀ sí tó yẹ pé wọ́n ti yìn wọ́n níbọn, ẹ̀jẹ̀ ń tu lára àwọn yẹn ni. Irú àwọn yẹn sì, tí Boko Haram bá kó wọn dáàrin inú igbó, tí Boko Haram rí wípé àwọn eléyìí ti lose ẹ̀jẹ̀ gan, wọn lè survive wọn, wọ́n ya fún wọn lọ́ta kan, pa pa pa, wọ́n ya gbẹ̀mí wọn dànù. Àwọn another 15, Boko Haram tún ti kó wọn lọ. A sì wá àwọn 46, a sì wá àwọn 400, à ń wá àwọn 50 kan. Àwọn tó ti wà ní àkàtà Boko Haram, wọ́n ti lé ní yẹ̀wò náà tá a bá fojú ge pẹ̀lú àwọn tá a ti gbọ́ sí pé wọ́n wà lákàtà Boko Haram, wọ́n mà ti lé ní 3,000 people lákàtà Boko Haram. Boko Haram dẹ̀ kó gbogbo àdúrà àwọn èèyàn sínú Nàìjíríà yẹn. Wàhálà ti wà o. Abiyamọ òun bólójú ẹ wà o, ṣàánú fún wa o, bá wa pa gbogbo àwọn alágbára burúkú Nàìjíríà o. Ọlọ́run pa wọ́n, Jésù pa wọ́n, Jésù pa wọ́n, Jésù pa wọ́n, Olúwa pa wọ́n, Jehovah pa wọ́n, Jésù pa wọ́n. Gbogbo àwọn alágbára tó yọ wá lẹ́nu, Olúwa bá wa pa wọ́n. Ẹ jẹ́ a gbọ́. Wọ́n gba 75 million, wọ́n pààyàn, wọ́n tún kó àwọn 15 lọ. Ok, kò sí wàhálà. Ó yá, gbẹ́wò sókè.
So the picture of the man you're seeing here is Honorable Abba.
English Ẹ máa gbọ́. Ẹ bá mi máa ṣí, ẹ bá mi like o, ẹ jọ̀ọ́.
He's a member of House of Representatives because na member him be until by. So last week, this man was kidnapped by bandits on his way to Abuja. They kidnap him for this Jere, like those of you already familiar with that road, eh? Abuja to like that Kaduna axis. That place they kidnap him, Jere. So at first, the bandits, they demanded 200 million naira. Then the family come dey beat price. So they come agree for 75 million. Then the boy, that is his son, and a friend of, like him friend, follow, they come go inside the bush for Jajere side to go hand over the money to them. So on getting there, they park their car for one side, you no understand, come walk with their direction, the direction of the bandit. So on getting there, those guys come count the money. The money come dey 70 million. They come say, what about? Say no complete, remain five. The boy come say, and the 5 million, e be like say dey for car. They forget am for motor. Make the friend go bring am. The bandit come kidnap the boy, carry am go inside, inside where they keep the father. So where they keep the father, no far from where they keep the boy. So the boy come from that place, come see him father. See, omo, him father no be like person wey dey alive again. You no get the father no be like person wey dey alive. Na him come the next thing, him come dey calculate as him go take move, because e be like say these guys don poof him father already before they come dey demand that kind money from them. So as they come bring the money, those guys come dey count the money, whether e complete the 5M. Na that time this guy escape. The friend too escape. The guy, the son of this Honorable Abba, escape. So na so he come dey run through that bush, dey run oh, until 6 a.m. in the morning. Now he come take burst out. As he just burst out immediately, he come go the nearest police station there for Jere, come go report. As he come report, police come Go inside with soldiers, like they come mobilize soldier and all of them. Sha, they come go the bush. They come see say, bro, the father don kpai o. They don kpai the father, and those guys come out don, they don go. They don carry the father corpse come outside. So the sad one be say, day before yesterday, wey be the 19th of May 2026. So I come get the report say the boy, that's the son of this Honorable Abba Anas Laushi, the boy kuma don join the ancestors out of like wetin they do him father. They no just kpai him father, say they just kpai am, no. They torture am, torture the father before they kpai am. So the boy looking at his father corpse as they take design him father, this thing come affect the boy too. And the boy come join the ancestors, like come go join him father when him father dey. So now why they bring these things up, you see, I see, you know, say this thing, I dey tell I say this banditry, e go reach everybody. Whether they reach, e go touch everybody. So if I dey dey cry, say make everybody come out, make we put an end to this thing, make we begin to the sponsors, make e go be like say na only the poor e dey affect. No, it is not affecting only the poor. E go affect the rich. Everybody go feel am. Everybody go feel am. You no understand? Honorable o, they kidnap am, bandit dey torture am, torture am till e kpai. The son kuma don follow go. Na money this man no get, he get o. See am. May their soul rest in peace. May the soul of the father rest in peace. The soul of the son too rest in perfect peace.
How are things with Jeremy? It feels like somehow I'm cursed.
Òun lẹ ti gbọ́ yẹn o.
Have you ever heard about a family like this?
Ẹ má bínú. Lọ Pack ọjà customer ni. Bá ti parí iṣẹ́ ìmú lọ send ẹ̀. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí ọṣẹ ajé, ó wà o. Ẹ̀bẹ̀ àwọn àgbà tó mú yes yes, ó wà. Spiritual items èèyàn méjì lẹ́wọ̀n bí. Ẹ mo sọ fún yín pé lóbi ṣeré-ṣeré, kì í ṣe ogun Boko Haram nìkan lèèyàn máa dira fún. Ogun ìdílé, ogun gbá, ogun àwo, ilé ọkọ, ilé ìyàwó, ogun gbogbo ẹ̀, ogun aládùúgbò, ogun abínú ẹni, ogun ọ̀rẹ́, ó gba kéèyàn dira. Ẹ jẹ́ parí program. Now, ẹ gbọ́ bí fíìmù yẹn ṣe lọ. Wọ́n kidnap honourable. Number one, inú tèmi ò dùn pé wọ́n pa honourable yẹn o, ṣùgbọ́n bó ṣe ń gbé honourable, kó máa gbé governor, kó dẹ̀ máa pa wọ́n. Bó bá ṣe ń gbé governor, kó máa gbé lọ́balọ́ba, kó máa pa wọ́n. Bóyá ìyá á jẹ́ kí gbogbo àwọn àgbààgbà yẹn lè sọ̀rọ̀ sókè, because àwọn èèyàn ṣì ń retí order from above. Ṣe fẹ́ gbọ́ gbogbo bí ó ṣe ń ṣẹlẹ̀ yìí? Ẹlòmíì ò tí ì believe. Ó dìgbà tí godfather ẹ̀ bá sọ̀rọ̀, ó dìgbà tí godmother ẹ̀ bá sọ̀rọ̀ ló tó máa believe wípé mẹ́wàá ń ṣẹlẹ̀. So tó bá ti ń kọ àwọn tó wà lókè lókè bẹ́ẹ̀ yẹn, ẹ bá mi ṣí ẹ̀ṣọ́ yìí, mo fi Elédùmarè bẹ̀ yín, ẹ bá like ẹ̀. Alẹ́ iṣẹ́ ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu báyìí. Kú mọ̀ pé ọ̀rọ̀ bí Yorùbá ṣe máa bọ́ nípò ẹrú kò fìgbà kan sún mi rí. Àìsàn gidigba ni. Awareness ti bẹ̀rẹ̀ báyìí, máa bá mi fọ kiri ayé. No retreat, no surrender. Nítorí pé kí ni? Gbogbo ohun tá a sọ tán nírọ́ ni, ó ti dòótọ́ báyìí. So táwọn yẹn bá ti ń lọ sí ìyàwó èèyàn á ṣí. Ẹ wo story máa yẹn bóyá ṣẹlẹ̀. Wọ́n kidnap ẹ̀, wọ́n request fún 200 million. Àwọn ẹbí bẹ̀bẹ̀ sí 75 million. Kì í ṣe 200 million yẹn ni wọ́n ní o. Wọ́n ní 200 million yẹn o. Ẹ ṣáà gbọ́, kì í ṣáà ṣe mi mo tún sọ fún David Mani, ah, Lady K, ṣẹ́fẹ̀ẹ́ tó ní sí ìwé náà ló ṣàṣe wá àtàmọ́ àgbẹ̀mọ́ ló já búrẹ́dì fún wa báyìí. Ẹ rí pé eléyìí ò ṣe búrẹ́dì, òtítọ́ mo gbé wá. Hi, How are you?
I'm good. Ẹ má bínú. Now, ìbọn mo mú dé ná. Wọ́n wá demand fún 75, wọ́n wá ṣàbẹ̀bẹ̀ sí 75 million. Àwọn ẹbí gbà láti sọ 75 million. Ọmọ máa yẹ ohun tí mo ṣe máa ń sọ fún yín nìyẹn wípé gbogbo àwọn tí wọ́n fi ojú winá Boko Haram, trauma yẹn ò lè kúrò lára wọn. Trauma yẹn ò lè kúrò lára wọn. Mo wá wo àwọn ọmọ kéékèèké tí wọ́n kó lọ sínú gbọ́n nísìn, táwọn ọmọ yẹn bá dé, Ṣé ẹ mọ irú nǹkan tí àwọn Boko Haram yẹn tí wọ́n máa máa ṣe lójú àwọn ọmọ yẹn nínú igbó, tí àwọn ọmọ yẹn máa máa rí? Ṣé ẹ mọ̀? Ẹ mọ̀. Tí àwọn ọmọ yẹn bá wá dé, ṣé trauma yẹn wọn ní máa rántí gbogbo nǹkan burúkú tó rí nínú igbó bẹ́ẹ̀, gbogbo ìwà burúkú táwọn Boko Haram yẹn wù? Bóyá ojú àwọn ọmọ yẹn lọ́sùn máa bá àwọn ìyá wọn sùn. But ah, my God, ah, wọ́n ti ṣe wá Nàìjíríà, nǹkan ti ṣe wá. Ta ló fẹ́ gbà wá? Ta ló fẹ́ gbà wá nígbà tá a kọ̀ tá a gbára wa? Ta ló fẹ́ gbà wá? Ọmọ bàbá yẹn ló wá gbé owó pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀, 75 million, lọ fáwọn Boko Haram. Bí tán ní kò gbé wá, wọ́n gbé débẹ̀. Boko Haram rójú ráyè láti ka 75 million. Boko Haram wá rí pé 70 million ló wà bí ó ní 5 million tó kù dà, wọ́n làwọn gbàgbé sínú mọ́tò. Boko Haram wá ní pé kọ́ọ̀rẹ́ lọ gbé wá. Wọ́n wá mú ọmọ bàbá yẹn lọ síbi tí bàbá ẹ̀ wà. Ibẹ̀ yẹn ló gba omijé lójú èèyàn. Nígbà tó mú débi tí bàbá ẹ̀ wà, ó wo bàbá ẹ̀ wò pé ṣé bàbá ẹ̀ lè wà láyé mọ́ṣá? Bàbá ẹ̀ ti ń lọ. Pẹ̀lú bí wọ́n ṣe tọ́ṣọ̀ bàbá ẹ̀, bí bàbá ṣe wà gbalasa nílẹ̀. Picture ọmọ yẹn lẹ rí nínú fídíò yẹn tí wọ́n fi arrow sí yẹn, honourable yẹn nìyẹn. Ọmọ yẹn wò pé no, bàbá eléyìí ti kú, but trauma ipò tó bá bàbá ẹ̀ ẹ́, ṣé bàbá òun ló ṣe báyìí? Nígbà tó rẹ̀ tó lọ gbé 5 million tó kù ní mọ́tò máa gbé dé, bóyá ó ti fún ní signal pé bàbá ti lọ o, má gọrẹ o, jẹ́ àwa bá ṣe máa jápa. Àwọn Boko Haram tún gba 5 million, wọ́n kà ó pé ibi tó ti ń kà lọ́wọ́, ọ̀rẹ́ tó lọ gbé 5 million wá, ó sá lọ. Ọmọ bàbá yẹn náà sá, wọ́n ṣà sá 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 sá, wọ́n dé police station láti alẹ́ títí títí dàárọ̀. Nígbà tó sá dé police station, oníkálukú sá lọ́tọ̀ọ̀tọ̀ ní onínúgbó. Ọmọ bàbá yẹn ló kọjá sí police station, ó ní láti lọ pa àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá ní ṣó mọ bíi tí ẹ gbé owó lọ? Ọmọ bàbá ní yes. Ó dẹ̀ mọ bí tó ti wá mú ẹ, tó ti mú ẹ débi tí bàbá ẹ wà? Ó ní yes. Ó yá, já lọ. Nígbà tó máa débẹ̀, òkú bàbá yẹn lọ bálẹ̀. Àwọn people ti gbé 75 million lọ. Ah. Àwọn people ti gbé 75 million lọ, wọ́n dẹ̀ tún pa baálé ilé, wọ́n pa Dáúdù, wọ́n pa olórí ilé, wọ́n sọ òkò bànújẹ́ sínú ilé yẹn. Kò wá tán síbẹ̀ o. Ìdí tí mo ṣe máa ń sọ wípé ẹ má jẹ́ ká dàgbò lápẹ́ kínní yìí ọkàn wá, ó máa kọ́ lọ́wọ́ kan tálíkà tí a bá lajú wa sílẹ̀ kó máa lọ bó ṣe ń lọ yìí, á kan lọ́wọ́ kan tálákà. Ìgbà tọmọdé bẹ òkú bàbá lọ bá, trauma yẹn lọmọ náà fi délé lọ para ẹ̀ pé ṣé bàbá òun lòun rí bẹ́ẹ̀ yẹn? Ṣé bàbá òun ni wọ́n tọ́ṣọ̀ bẹ́ẹ̀ yẹn? Ṣé bàbá òun lọ́ ti lù jálajàla bẹ́ẹ̀ yẹn? Ẹ mọ̀, ọ̀tọ̀ ní kó tún wá lùyàn nígbà tí ṣe pé kò sówó, kọ́kọ́ fún lápá, kọ́ lù ú, ẹ̀kọ́ kan lẹ́sẹ̀, kọ́ lápá, kọ́ dẹ̀ gbé délé, kọ́ gbé lọ sí hospital, kó dẹ̀ gbádùn. Ọ̀tọ̀ nìyẹn, ìyẹn sì sàn. Ṣùgbọ́n wọ́n lù wọ́n ṣe yàmàyàmà, wọ́n tún pa, bóyá ṣe lọ́ọ́ ṣá rádaràda, àbí bóyá lọ yọ orí títí ẹ̀ náà sẹ́gbẹ̀ẹ́ kan. Kò wúwo lára Boko Haram láti yọ orí èèyàn kúrò lára, kò rí bákan bákan lára wọn láti yọ ọ̀bẹ. Fídíò kan wà kò ṣeé wò. Àwọn Boko Haram dẹ̀ mú odidi èèyàn, wọ́n dẹ̀ dáná sun, wọ́n dẹ̀ yọ ọ̀bẹ súyàtì, wọ́n dẹ̀ rẹ̀, wọ́n dẹ̀ jẹ. Fídíò yóò ṣe post, mi ò lè wo, mo delete ẹ̀ dànù ní straight. Odidi èèyàn, wọ́n dẹ̀ to igi sí, wọ́n dẹ̀ ń sún. Àmọ́ bóyá ara wa ìbíyá Maggi àti iyọ̀ wà bẹ́ẹ̀ ni tó fi lè dùn lẹ́nu wọn, tó lè fi fún wọn ní taste láti jẹ. Wọ́n dẹ̀ mú ọ̀bẹ súyà yẹn, wọ́n dẹ̀ rẹ̀ báyìí, wọ́n dẹ̀ rẹ̀ báyìí, wọ́n dẹ̀ pín fúnra wọn, wọ́n dẹ̀ ń jẹ. Bẹ́ẹ̀ dẹ̀ níná sì ń jó àwọn ibi tó ti jiná, ọmọ ibi tó ti jiná pòkè, irú bí àwọn awọ́ ìdí, ibi ìdí ṣìkìṣìkì yẹn, gbogbo bó ṣe ń fi ọ̀bẹ rẹ báyìí lọ́ṣọ̀ gbogbo ẹ̀, tó dẹ̀ ń pínlẹ̀ ra wọn lọ́wọ́, tó dẹ̀ ń jẹ. Ẹ wá sọ fún mi pé àwọn Boko Haram ò ṣe wọ́n kì í ṣe cultism. Gbogbo wọn ló ti wà nínú ẹgbẹ́ awo. Gbogbo ẹ̀yin tẹ́ ìpariwo ògùn, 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 àwọn people yìí náà ti ṣoògùn jìnnà.
Kẹyà mọ bẹ ṣe máa tún ara yín mú. Gbogbo èyí tẹ̀ pariwo oògùn, kẹ́ lè mọ̀ wípé oògùn kékeré kọ́ lẹ máa ṣe. Trauma yẹn ló pọ̀ ọmọ bàbá yẹn. Kò wá tún tọ́ síbẹ̀ o. Ẹ tún jẹ́ fún yín ní fídíò mi. Hey! Hey! Nigeria, my country, ẹ bá ń share o, ẹ bá ń kọ opinion ti yín sí comment section. Ọ̀rọ̀ tẹ́yìn náà bá fẹ́ fi ṣe awareness, bó bá ṣe ń jó yín lára, ẹ bá wa comment sínú WhatsApp mi. WhatsApp mi ti kún. Ẹ comment sísàlẹ̀ program, máa kà á. Ẹ comment sí ìsàlẹ̀ program, máa kà á. Ẹ comment, ẹ like síbẹ̀, opinion ti yín. 75 million lọ, olórí ilé tún lọ, ọmọ tún lọ, àkọ́bí. Ẹ wo ìbànújẹ́ tọ́jú sínú ilé yẹn títí ayé àìnípẹ̀kun. Ṣáwọn family yẹn máa gbàgbé? Elédè kan náà ni wọ́n títí ayé àìnípẹ̀kun. History yẹn ò ní kúrò nínú ẹbí yẹn pé Boko Haram gba 75 million, wọ́n tún wá pa Aláàjì. Pẹ̀lú bàlájì ṣe lówó tó lọ́lá tó, tàlájì náà rọjú ẹ̀rọ gọ̀dọ̀ sílẹ̀ tí ò bá wa kà bẹ́ẹ̀ wípé ẹ sá fún wọn o, apààyàn ni wọ́n o, ẹ má dìbò. Ẹ kò bá wa campaign, àwọn bá wa campaign, àbàwá tá à ń campaign pé kọ́ máa dìbò. Ọwọ́ apá Aláàjì, àkọ́bí ọmọ ẹ̀ náà wà lọ para ẹ̀, ó lọ para ẹ̀. Ohun tó máa mọ́mọ́ mi tó máa fi lọ wọ ẹgbẹ́ olè nìyẹn. Mo ti sọ story kan rí lórí program, but mi tún ní sọ́lé ní máa sọ níjọ́ mi, torí mi ò fẹ́ kí program yìí gùn. Mo fẹ́ ká tún wo bọ́ ṣe kó àwọn èèyàn 15 lọ ní Nàìjíríà, my country, your country. Ẹja tún wọlé ẹ.
Wà lélẹ́ ibi tí mo jókòó sí lélẹ́yìí o. Ẹ má ṣe kidnap wa. Ẹ wò gbogbo wọ́n yìnbọn sí gbogbo ara lẹ̀kùn yẹn, kò wọlé. Wọ́n wá fàdà ṣá. Ẹ wò, ẹ wò ẹ̀jẹ̀ nu mọ́tò, ẹ wò gbogbo nǹkan, ẹ wò. Wọ́n ṣe kidnap wa lélẹ́yìí o. Àwọn kidnap, àwọn Fúlàní ni, àwọn Fúlàní. Ẹ wò, dẹ́rẹ́bà wa gan yìnbọn pẹ́ gbogbo. Ẹ wò, ẹ wò gbónú mọ́tò. Ṣé ẹ ti rí? Ṣé ẹ wò gbónú mọ́tò? Wọ́n kidnap wa ni o, wọ́n kidnap wa. Na me escape, na me na ẹ dem no carry me enter bush. Ṣé ẹ ti rí? Na Fulani, na Fulani. One enter, wetin dem dey call am? Army soldier, army uniform. Na only one. All of them, dem be Fulani. And dem shoot this glass wey no enter. Na go dem come use their all those Fulani cutlass. Dem come dey cut am. Na here me I sit down. Dem rapid everybody inside motor. Na dem come carry us go inside bush like this. Na like this dem carry us enter. As dem carry us enter bush like this, na me, na here I run.
Their manager.
Dem don get all those people wey dey carry load. All those people wey dey carry AK, dem don carry the load. As I see say dem don carry load, say dem no go fit shoot gun. Na me I run. Dem go, I no even look their face. I just dey march dey go. Na here for one run pass before.
Èmi kọ instruction bá ṣe máa lọ ṣẹ́ sí ni o.
Wey that soldier uniform.
Ẹ wá ra ti èyí tẹ̀ wọ́ ọkọ náà, iṣẹ́ yín wà bí o.
Na I come run dey go.
Ẹni bá wọ ọkọ, iṣẹ́ ní wọ ọkọ lélẹ̀, ẹni wá yá náà.
Na dey rap.
Dem dey shoot one person for inside your motor.
Gbẹ̀yìn tó kórìíra yín tí wọ́n fẹ́ràn yín, iṣẹ́ fẹ́ràn lélẹ̀.
Yes, na dem no dem rapid here. God no enter. This guy, God no enter. Dem come come here. Dem come come here like this. Dem come straight bullet, gba gba here.
Oh.
You no see am? You no see am? Na bullet, na straight bullet.
Ó rẹ bọ́dì, ó ṣàìsùn mọ́jú.
This one, but that glass with that door.
Ọṣẹ gbogbo ní ṣe àlákàlà, ìtúwọ́, ẹ̀yọ́nú gbogbo ní ṣe back to sender ó lẹ́ wò.
Na the rapid na me na here they rapid us See na, see they rapid us. I thank God o. I thank God for my life o. I thank God. I thank God for. I thank God. Dem many o. Dem many here, here like this. They reach like seven here. That back like four or five. Eh? Make I count am. That back four. Here three.
Tí kọ́ bá ṣe máa lọ sí.
Here three. Here four. Na here now, na only me escape here out of 14.
Different different people ló lè ṣe Kì í ṣe èèyàn kan tẹ́lẹ̀ lélẹ̀.
This one too with driver. They don carry everybody go. They pursue all of us. They make enter bush. Na only me escape. Na only me escape. Na only me escape. Eh, they don shoot am. They don fire am.
Ẹ bá sí ẹ.
Go enter here. See, I thank God o. Ẹ yá kiri. Ẹ jẹ́ bá mi dúpẹ́ o. Ẹ bá mi dúpẹ́ o. Kì í ṣe pé mímọ̀ mi ṣe ni o. Kì í ṣe pé bóyá ṣé all those kidnappers. They here now wey dem stop us there, they reach like seven.
For here, Just all this place.
For only here. That back, that back. As I look back, the wey the one motor one reverse, na dem come outside with.
Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí cream Guta White, cream yẹn wà pa gan o.
I thank God o. I thank God.
Ó wà pa, ó wà pa o.
See where I sit down, na here I sit down o. See God.
Ó mú yes gidi.
See, as God no touch me.
Guta White.
No my papa, no by my power.
I no be driver, na I be passenger.
Gluta white.
I dey go Lokoja, na Lokoja I dey go.
Àwọn fine fine cream. Àwọn ìtẹ́ ẹ̀ nídà tí mix gan tí skin máa jáde, ó wà.
Na only me
Ẹ bá dẹ̀ fẹ́ kọ́ mix, má mix cream. Ẹ wo ọmọ ogun tí máa fi mix cream lélẹ̀.
Yeah, that one, that one.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ mix, tẹ́ bá ṣe fẹ́ kára yín rí, a mix ẹ̀ fún yín.
They wan carry us enter that bush Eh, na that bush dem dey carry us go. Dem many o. Eh, dem many. When they carry us reach na, they reach like seven. Eh, three carry gun. Three carry AK. Eh, all of the many people na cutlass. Eh, thank God for life o. Thank God. Thank God.
Orí ìwọ tó wá ń wò mí yìí ò ní gba àbọ̀dé.
Ṣé ti gbọ́ báyìí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi? Àwọn another victim tún nìyẹn. Àwọn tó kọ́ ní school, wọn ò tí ì fi wọ́n lẹ̀ o. Woman tó pọmọ sẹ́yìn yẹn, má tẹ̀ gbé fídíò ọkọ ẹ̀ wá. Mélòó la fẹ́ máa ṣe léde? Fídíò pọ̀, but má máa gbé wá, máa update yìí. Woman tó pọmọ sẹ́yìn yẹn, ọkọ ẹ̀ ti jáde. Ọkọ ẹ̀ ní kó wá gbé òun, kó fìyàwó àtọmọ sílẹ̀. Àwọn yẹn ṣì wà bẹ́ẹ̀ o. Ìlú tó ti lọ kó wọn yẹn, gbogbo ìlú yẹn ti da oró fẹ́ẹ́. Àwọn tí wọ́n kó àwọn èèyàn wọn nìkan ló kù nílùú o. Wọ́n ti lọ bá wa ṣe fídíò wọn o, ó ti jáde o. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ̀yin ẹni bí ẹni, ẹ̀yin èèyàn bí èèyàn, ṣẹ́rí inú mi ń dùn ní apá kan, inú mi ò dùn lápá kan. Apá mi tínú mi ti dùn ní pé gbogbo àwọn tó campaign fáwọn olóṣèlú tí wọ́n tako àwa Yorùbá nation, wọ́n regret báyìí, wọ́n tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ nínú ilé. Ibi gan ti wá social media nu wọn, ó ti wá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Gbogbo àwọn aṣíwájú blogger, where are they today? Ó yẹ ká tẹ̀ wá ṣe live show fáwọn aṣíwájú blogger pé kí ló fẹ́ bá wa ṣe sí ọ̀rọ̀ àwọn Boko Haram yìí. Gbogbo àwọn tó lọ jẹjẹ l'Àbújá ní ìgbúrò mi yalé náà mọ̀. Ó yẹ ká wá ṣe show fún wọn, kọ́ ní show. Ẹ ẹja rèé o, ẹja làwọn ń jẹ yìí. Owó ti lọ fẹ̀mí àwọn ẹni ẹlẹ́ni jẹja. Àwọn ọmọ pẹ́ja tó jẹ́ ń jọ kìíní àná, ẹ̀mí tó máa lọ sí àpọ̀, ẹ̀mí yẹn ló ti ń lọ yìí o. Ẹ wo ìṣọ́tọ̀ pípọ̀ yẹn fi wá operate lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Tẹ́ bá ṣe ń gbọ́ bíbá ìsìnkẹ́ tó ṣẹ́jú pẹ́rẹ́, wọ́n á tuntun ti pè pé ó tún ti ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Kí ló dé? Ṣáwọn nìkan ni? Àwọn olórí wa ò dẹ̀ ríro. Ọ̀rọ̀ ìbò ni wọ́n sọ. Ìbò, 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 ìbò. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwọn tí wọ́n kú nítorí 75 million, ṣé kú gbóná kọ́ nìyẹn? Àwọn tí wọ́n kó lọ sínú gbó nínú mọ́tò tó rí ti kó ọmọkùnrin yọ tóun ti escape, ṣe ti gbọ́ṣẹ́ ọ́? Láwọn mẹ́rin ni wọ́n ní ìbọn, gbogbo àwọn tó kù àdá lọ́kó dání. Ẹ wá àwọn sójà tó ẹ̀ṣẹ̀ dé lẹ́yìn yẹn, àwọn pọ̀ ju mẹ́rin lọ tí wọ́n níbọn lọ́wọ́, ṣùgbọ́n wọn lè wọnú igbó yẹn. Now ẹ wá sọ fún mi, ṣé bá ṣe máa máa bá lọ ni? Ìbéèrè. Election, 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 election. Wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn ní ìpakúpa, wọ́n dẹ̀ ń ṣe àwọn èèyàn ṣákaṣáka. Àwọn kan dẹ̀ sì jòkó síbẹ̀ tí wọ́n ṣe pariwo election o, election ah! Nigeria of today, kò yẹ ká jáde fún election. Gbogbo school ó yẹ kó wà shut down by títí tó máa fi release àwọn ọmọ tó kó. Ẹ lọ wo different video mẹ́ta míì tó ṣẹ̀ṣẹ̀ jáde, bí àwọn ọmọ school ṣe ń sá eré láì wo ọ̀kadà. Nigerian government, ọ̀ràn aṣọ àràpáyé. Àwọn ọmọ yẹn ń sábà yìí níwájú ọ̀kadà. Fídíò pọ̀, mélòó la fẹ́ post? Nígbà tí ṣe pé yìí tẹ máa wò wá, tẹ wà ní diaspora yìí lẹ́ ń wo program jù. Àwọn tó wà Nàìjíríà, mélòó ló níná? That is why tọ́pọ̀lọpọ̀ wọn ò fi ń believe pé nǹkan ṣẹlẹ̀. That is why tí wọ́n ẹlòmíì ò tiẹ̀ gbàgbọ́, ẹlòmíì ò tiẹ̀ rí gbọ́. Gbogbo bí social media ṣe ń ṣe gbìgbìgbì láti bí jọ́ mélòó sí, ẹlòmíì ò gbọ́ wípé kankan ṣẹlẹ̀. Kẹ́ máa wo Nàìjíríà, my country. Kẹ́ máa wo ìlú àríre má ṣe ìlú àjíríyà. Ọmọ Yorùbá, no going back. Òun lèmi wà o. Ẹ wá ra aṣọ iléyà promo. Wàláì, mo ń ṣe promo lọ́wọ́, mo ń ṣe sales lọ́wọ́ pẹ̀lú àwọn aṣọ tó ṣẹ̀ṣẹ̀ dé. Gbogbo àwọn aṣọ tó fine, tó fine, tó fine, tó ṣẹ̀ṣẹ̀ dé, àwọn kaftan. Gbogbo àyè mummy mi tẹ like àdìrẹ. Ó ní mummy mi kan bíi ti lose contact wọn.
Kò dẹ̀ sí tí bá ti polówó aṣọ báyìí, mo máa ń rántí wọn because mummy mi yẹn like àdìrẹ gan. Ọ like títí wọ́n tún fún mi láwọn customer ní church wọn. Mummy mi ò rí nọ́mbà yín mọ́ lórí fóònù mi. Tẹ́ bá wo program, ẹ jọ̀ọ́, ẹ pè mí kí n tiẹ̀ kí yín, because tí bá ṣe nǹkan àwọn tí wọ́n jẹ́ kí Lady K kó máa rí tajé ṣe dì sí. Màámi, you are one of them, because gbà tí mo bẹ̀rẹ̀ ọjà, màmá yìí máa raṣọ ní ọwọ́ mi o. Ah, ìyá mi alálùbáríkà, mo tún ṣí ṣọ́ọ̀bù yìí báyìí, wọ́n tún bá mi raṣọ, wọ́n tún introduce àwọn ará church wọn méjì sí mi tó bá mi rajà. So màámi, tẹ́ bá wo program yẹn, jọ kí nǹkan tí ẹ̀ṣẹ́ lò sí yín mi ní nọ́mbà yín mọ́. Amẹ́ríkà lẹ́wà, ìlú Amẹ́ríkà lẹ́wà, ẹ máa lo gíláàsì báyìí ẹ̀yin ni, because àwọn mummy mi pọ̀ lamẹ́ríkà yẹn tó ń rajà, tó dẹ̀ máa ń introduce èèyàn sí mi, but kí n fi yẹn tún júwe wọn. So gbọ́ ẹ̀yin tẹ́ bá fẹ́ rajà, mo wà available, ẹ pè mí, ẹ pè mí. What are we waiting for? America, let's go there. Pápápá, mo ti bá yín send there. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn nǹkan spiritual items, ó wà available. Arọ́bì àgbélépọ̀tà aṣínà ẹ́, ìtúwọ̀ àwọn àgbà, ẹ̀yọ́nú àwọn àgbà. Gbogbo ẹ̀yin tó yẹ kó ṣe lẹ́ máa lelele tẹ́ kí n ba òpin dé ba, ẹ máa lé, ẹ máa bá. Ṣùgbọ́n ẹ̀yin náà ẹ máa gbàdúrà o. Àdúrà ló ń gbà, agbára kọ́ o. Àdúrà ló ń gbà, agbára kọ́. So bí gbogbo yẹn ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gan. Bákan náà, àwọn African food, gbogbo ẹ̀yin mummy mi tẹ́ fẹ́ rẹ ẹja, mi mọ́ tó dé, ẹja ò dé, ẹja ẹ̀gúsí irú kò tí ì dé láti over a month báyìí. Mi ò mọ ohun tó kọlù wọ́n. Ojú òfurufú la gbé gbà, kì í ṣojú omi o. Ìṣùgbọ́n mi ò mọ ohun tó kọlù wọ́n. Tí bá ti pè wọ́n ní ẹ má bínú, a máa reach out sí yín. A ti sọ mí di reach out, wọn ò reach out sí mi. So ẹ má bínú, gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè fáwọn ọkọ bẹ́ẹ̀, àwọn tó wà nílẹ̀, ẹ bá mi fìfẹ́ rà á. Bẹ́ẹ̀ ni èlùbọ́ wa náà máa tó tán. Ah, àìsùn èlùbọ́ wa máa tó tán. A ní so many things nínú store. Lọ́fíńdà náà dẹ̀ gbẹ́yìn. Ẹ̀yin tẹ́ bá jẹ́ wòlíì, tẹ́ bá nídìí image card tẹ́ fẹ́ fi ṣiṣẹ́ ìfẹ́, mo ní o. Image card wà, gbogbo lówó Lady K store. Malt wà, iṣu wà, ẹran wà, kókó wà, biscuit wà, biscuit short bread ó wà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ojú òní tí wàá mi ní wáyé tì. Ẹ ṣeun. Ẹ má gbàgbé láti bá mi subscribe, kẹ́dẹ̀ bá mi share ètò, kẹ́dẹ̀ bá mi like. Ẹ jọ̀ọ́, like yẹn ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ̀yin màmá mi, mo bẹ̀bẹ̀ ní, mi ò ṣakọ. Ẹ jọ̀ọ́, ẹ kàn máa bá mi like, kò ná yín lówó, ọ̀fẹ́ nígbàlà. Ẹ bá mi máa like ètò mi, kẹ́dẹ̀ máa comment. Ojú òní tì. Ẹ ṣé gan, ó dàbọ̀.